Otasansan Radio and TV.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ìyá wa, èmi ni mo fẹ́ kẹ́ máa wí tẹ̀lé: La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
La ilaha illallah.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ìyá wa àwa wà lálùkù wa ní ẹ̀kọ́ oríire, ẹ já máa lọ sálẹ̀. Alhamdulilayi.
Lórí ọ̀rọ̀ ìyá Ọ̀ṣun Àbẹ̀bí, ìyá Ọlọ́ṣun nílùú Ìlọrin tí ó gba Islam, tí wọ́n lọ gba Islam, òun náà la tún mú wá làníkà sọ. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í pè wá, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ èrò tiwọn àti ìwòye tiwọn lórí ìṣẹ̀lẹ̀ náà, bí Àbẹ̀bí ìyá Ọ̀ṣun bó ṣe gba Islam. Ohun tá a wá rí nínú ìbéèrè táwọn èèyàn ń bi wá, òun náà ní pé wọ́n ní kí ló dé, kí ló lè ṣẹlẹ̀ tí ìyá Ọ̀ṣun tó fi ń ké, tó fi ń sunkún lásìkò tí àwọn àáfàá tí wọ́n ń dá padà sínú Islam, lásìkò tí ìyá Ọ̀ṣun Àbẹ̀bí ìyá Ọ̀ṣun tó ń gba Islam, wípé kí ló dé tó ń sunkún, wípé kí ló dé tó ń ké, ṣebí wọ́n lòun ló fẹ́ gba Islam, kí wá ló lè fẹ́ kún, kí ló ṣẹlẹ̀ tó fi ń sunkún? Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í pè wá, bẹ̀rẹ̀ sí í bi wá. Àwọn ò lè dáhùn ìbéèrè yìí. Ìdí rèé o tá a fi padà wá sórí ìkànnì yìí láti wá bí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé, kí lẹ̀yin rí sí i? Kí lẹ̀yin náà rí sí i? Kí ni èrò tiyín lórí ìbéèrè táwọn èèyàn ń bi wá yìí? Wọ́n ní kí ló dé, kí ló lè ṣẹlẹ̀ tí Àbẹ̀bí ìyá Ọ̀ṣun tó fi lè máa ké, tó fi ń sunkún nínú fídíò tó jáde nígbà tó ń gba Islam? Tó bá jẹ́ pé wọ́n ní tó bá jẹ́ pé fúnra ìyá Ọ̀ṣun Àbẹ̀bí ló fínú fídọ̀ gba Islam ni, kí ló lè fẹ́ kún, kí ló lè dé tí ìyá Àbẹ̀bí, ìyá olórìṣà, tí ó fi máa sunkún nígbà tó ń gba Islam, tí wọ́n ń wẹ̀ sínú Islam padà? Ẹ̀yin onílàákàyè, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye, nírú kọ̀ǹdíṣàn báyìí, kí ló lè fẹ́ kún? Àbí ọ̀nọ́mà ṣé bó ṣe yẹ kó ṣẹlẹ̀, ṣé bó ṣe yẹ kó rí òun náà lórí yẹn, pé ìyá Ọ̀ṣun Àbẹ̀bí ìyá Ọlọ́ṣun ó ń sunkún lásìkò tó ń gba Islam? Ṣé Yorùbá bọ̀ wọ́n ní àròkàn ní fẹ́kún àsundà? Ṣé àwọn èrò tí ìyá Àbẹ̀bí ìyá Ọlọ́ṣun yìí tó ń rò látìgbà tó ti ń bá ìgbésí ayé rẹ̀ bọ̀ ní lásìkò tí ó wà nínú ẹgbẹ́ oníṣẹ̀ṣe, ṣé ni ó ń rò ló ń palẹ́kún ni, àbí bíbọ́ gbígba Islam tó gba Islam ṣé ní ń palẹ́kún ni, àbí báwo? Àwọn èèyàn tó ń bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú, wọn ní bóyá torí pé wọ́n ló lè jẹ́ pé àwọn àáfàá yìí pé wọ́n fọ̀ sí ẹ̀, wọ́n fagídí mú, wọ́n fi tipá mú gba Islam, pé ó ṣeé ṣe kó jẹ́ pé ní ń pa ìyá yìí lẹ́kún, ìyá Àbẹ̀bí Ọlọ́ṣun yìí, pé ó lè ṣe kó jẹ́ pé ní ń pa lẹ́kún. Àwọn èèyàn oríṣiríṣi èrò òun náà ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí rò, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí sọ. Àwa ni a lè dá gbọ́, àfi ká padà wá sórí ìkànnì wa, kájọ gbọ́rọ̀ yìí yẹ̀wò, kájọ sọ èrò tiwa àti ìwòye tiwa yé nípa rẹ̀, kájọ sọ́lé lórí, torí pé gbogbo wa náà la sáà mọ bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe bẹ̀rẹ̀, gbogbo wa la mọ ibi tó dé dúró. Kí ló lè dé, kí ló lè ṣẹlẹ̀ tí ìyá Ọ̀ṣun, ìyá Àbẹ̀bí Ọlọ́ṣun tó fi ń sunkún lásìkò tí ó ń gba Islam? Ẹ jẹ́ á mọ ìwòye tiyín, ìwòye tiyín, ẹ jẹ́ á mọ èrò tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà ó, á sì gbé yẹ̀wò tó.